Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. À ń tiraka láti mú Nàìjíríà gòkè àgbà, àmọ́ àwọn afẹ̀míṣòfò ba nǹkan jẹ́, Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ti ní ìjọba òun gbáradì láti kojú ètò ààbò tó dẹnukọlẹ̀. Buhari sọ èyí níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àwọn ikọ̀ ọmọ ológun 69 Regular Course Cadets sílé ẹ̀kọ́ṣẹ́ ológun Nigeria Defence Academy (NDA) ní ìlú Kaduna. Ó kéré tán àwọn ọmọ ológun tó lé ní 200 ló kẹ́kọ̀ọ́ jáde tí wọ́n sì darapọ̀ mọ́ ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Bí a ṣe gbáradì rèé pé kí ọrọ̀ ajé rú gẹ́gẹ́ sókè nígbà tí a dé ìjọba àmọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ààrẹ Buhari ní ìgbìyànjú àwọn agbésùnmọ̀mí àti àwọn agbátẹrù wọn ní láti ba gbogbo ètò tí ìjọba ti ṣe láti rí pé ọrọ̀ ajé Nàìjíríà kò dẹnukọlẹ̀ jẹ́. Bákan náà ni àwọn agbésùnmọ̀mí náà tiraka láti ba ètò àti ìlànà láti mú ìwúrí bá ikọ̀ ọmọ ogun Nàìjíríà jẹ́. Ààrẹ ní wẹ́rẹ́ tí àwọn dé ìjọba ni àwọn ti gbé ìlànà kalẹ̀ láti mú ìmúgbòòrò bá àwọn iléeṣẹ́ àti ohun ìní ìjọba Nàìjíríà. Ètò ìrìnnà tó fi mọ́ ojú irin, ojú pópó, orí omi tó fi mọ́ òfurufú àti àtúntò ẹ̀ka ètò iná ọba. Bákan náà ni a tún mú àtúntò bá ètò ilé gbígbé, ìpèsè omi àti ètò ìlera ní Nàìjíríà. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ wípé ibi tí àwọn agbésùnmọ̀mí kọ́kọ́ ṣèkọlù sí ní àwọn iléeṣẹ́ ìjọba tó yẹ kó mú ìgbáyégbádùn bá àwọn ọmọ Nàìjíríà. Àkọ́kọ́ ní ojú irin, ojú pópó àti àwọn iná ọba tuntun tí ìjọba ṣẹ̀ ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mo fi dá àwọn ènìyàn lójú pé ètò ìdìbò 2023 yóò lọ ní ìrọwọ́rọsẹ̀. Buhari ní kí àwọn ènìyàn má gbàgbé pé nígbà tí wọ́n dé iṣẹ́ ìjọba ńṣe ni àwọn agbésùnmọ̀mí ju àdó olóró sí àwọn ìlú lákọlákọ, àmọ́ ọ̀rọ̀ ti yí padà báyìí. Bákan náà ni Ààrẹ Muhammadu Buhari ní òun yóò rí i pé ètò ìdìbò ọdún 2023 lọ nírọwọ́rọsẹ̀ láì sí rògbòdìyàn ní agbègbè kankan. A tún fi kún un pé òun yóò sa ipá òun láti rí i pé kò sí màgòmágó ní ìdìbò ọdún 2023 náà. Ààrẹ wá fi dá àwọn ènìyàn lójú wípé òpin yóò dé bá ìgbésùnmọ̀mí àti gbogbo agbègbè lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Buhari wá ké sí iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà láti mú iṣẹ́ wọn lọ́kùn-ún-kúndùn kí wọ́n sì dáàbò bo àwọn iléeṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ ṣàlàyé àwọn àgbékalẹ̀ ìjọba láti mú ìdàgbàsókè bá ètò ààbò káàkiri Nàìjíríà àti ìmúgbòòrò bá ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.